You see the moon.
Ẹ rí òṣùpá.
You see the moon, that tiny thing is going round the earth.
Ẹ wo òṣùpá tó náà ń yí ayé po.
Do we see it? Ṣé ẹ rí òṣùpá tó go round the earth?
Tó ń yí ayé po.
So there is a lunar year and there is the, but actual number of days is still 24 hours.
Lunar year wà. Wákàtí 24 náà sì ni.
Ṣé ń gbọ́? So how long was a prophetic day?
Báwo ni ọjọ́ àsọtẹ́lẹ̀ ṣe gùn tó?
The day in prophecy is how many years?
Ọ̀rọ̀ ọjọ́ àsọtẹ́lẹ̀ ọdún mélòó ni?
Okay, let's read Ezekiel.
Ẹ jẹ́ á ka Ìsíkíẹ́lì.
Let's read.
Ẹ jẹ́ á kà á.
So in prophecy, a day is what? A day is what? Eh? A day? Okay.
Ọjọ́ kan fún ọdún kan.
In Ezekiel, one day is what? A week is? A week is? So now, if there were 69 weeks between decree and Christ, you now have to have a week is 7 years. Is that not so?
Ọdún kan, ọ̀sẹ̀ kan, ọdún 7.
So 1 week is what? 69 weeks is what? 483 years. So now what happens?
Kí ló ṣẹlẹ̀?
Between the decree to rebuild the wall of Jerusalem and day of visitation by the Messiah is what? Which is lunar years. All right? Is that okay?
Ṣó yé wa?
Hey, hey. The way they are looking at me. Okay. Ezekiel ní ọjọ́ kan, ọdún kan ni.
One year,
Ní àsọtẹ́lẹ̀, tọ́lọ́run bá ní ọjọ́ kan, ó mean ọdún kan.
one day means one year, one week, 7 days.
And then ọ̀sẹ̀ kan is 7 days. That's 7 years. And then 69 weeks last so.
Ọjọ́ ọdún 7, 69 weeks,
So you multiply 69 by 7 and we got 4.
69 by 7, 483 years.
Now, if you remove 444 from 483, what do you have? So you have 39 AD. Therefore, the Messiah is expected when?
À ń retí Messiah 39, 32 AD.
But Jesus came. So Jesus is not the Messiah. I'm not saying believe it, but that's what the mathematics showed.
Ohun tí àwọn ìròpọ̀ sọ nìyẹn.
Amen. The problem might be in the fact that the Old Testament times were using lunar calendar. Wọ́n lo ọdún.
Bóyá àwọn májẹ̀mú láéláé wọ́n ń lo lunar calendar.
No, tòṣùpá tó fi ń yípo ayé.
Wọ́n ń lo ètò òṣùpá bó ṣe ń yípo ayé.
Àwa ń lo earth going round the sun.
Àwa sì ń lo ayé tó ń yípo oòrùn.
So, lunar calendar has how many months? A month was the number of days it took the moon to go round the sun. Àti wò lẹ́ẹ̀kan. You see that tiny thing at the bottom?
Ẹ wo kíní kékeré nísàlẹ̀.
The middle picture. That's the moon.
Oòrùn nìyẹn.
Òṣùpá ló ń yí ayé po yẹn.
Òṣùpá ń yí ayé po ńgbà yẹn.
Do we get it?
Ṣó yé wa?
And the solar calendar is what? The number of days. And we've done that before.
Àti sọ.
That's the earth going round the sun.
Ayé tó ń yípo oòrùn.
They use what? We use. So we have to solve problem. Find out the number of days in lunar month, then multiply the number of days in their month by 12. Àbí bẹ́ẹ̀ kọ́? Okay. So now let's go this way.
Let's read Noah's account.
Ẹ jẹ́ á ka àkọsílẹ̀ Noah.
Ṣé rí pé we are going round the books of the Bible and they all agreeing on one thing, on Christ, the Messiah.
À ń wo inú ìwé Bíbélì káàkiri àti lórí Kristi náà ni.
Genesis 7:11 to 12, what does it say? So, what day did the flood start?
Ìjọ wo ni?
17:2. Say 17:2.
17:2, ọjọ́ tí ìkún omi dé.
Do you get that one?
Sóyé wa?
Huh? And the ark rested 7 months. And then they have found Noah's ark on Mount Ararat.
Ọkọ̀ Noah.
That's Noah's ark.
Àfírí Noah ní Mount Ararat.
And they measured it. It's the exact measurement that God gave Noah.
Gbogbo bí Ọlọ́run ṣe fún Noah, bẹ́ẹ̀ ló ṣe kan ọkọ̀ náà.
So Noah started when? 17th day of second month. Ní omi bẹ̀rẹ̀.
Noah bẹ̀rẹ̀
And it ended. So how many months will last? 17th day of 7th month minus 17th day of second month. The flood lasted how many months?
oṣù 5.
And the waters it up, this is the same Noah. Let's read.
Ẹ jẹ́ á kà.
Amen.
Amen.
So the same flood lasted how many days? So 5 months is what? 1 month is what? And a lunar year is what? So how many days in lunar year? 12 times 30. Now, that 483 multiplied by 360. What do we have? Amen.
Amen.
So, from the decree to rebuild Jerusalem wall and the coming of the Messiah will be what?
Láti àṣẹ láti kọ́ Jerusalem àti wíwá Mẹ̀sáyà.
173. A solar year is what? 365.2499 days. So how many solar years in 173, 880? What do you do? You divide 173, 880 by 365, 249. How many years do you have? Then you remove 444 from 476. That is, by prophecy, the Messiah is to enter Jerusalem in AD 32.
Nípa ìsọtẹ́lẹ̀ ó yẹ kí
Jesus Christ entered Jerusalem AD 32. So he proved that he's the Messiah.
Jésù ni Mẹ̀sáyà.
The Messiah was expected when?
À ń retí Mẹ̀sáyà nígbà wo?
Jesus came in AD.
AD 32.
But who is the Messiah?
Ta ni Mẹ̀sáyà?
Isaiah 7:14. O Judah, the Lord your God will show you a sign.
Isaiah 7.
A virgin will conceive and give birth to a son, and his name shall be called Emmanuel, with us in our human flesh, God.
Ọlọ́run yóò fi àmì kan fún yín. Wúńdíá kan yóò bí ọmọ. A máa pe orúkọ rẹ̀ ní Emmanuel.
Do we understand that?
Sóyé wa?
Yeah. So, and then when you go, that's what I was reading. Therefore, can we read it?
Ẹ jẹ́ á kà á.
And then the virgin will be Emmanuel, which means for unto us, to us, and the government, and his name shall be called Mighty God. Amen.
Amen.
Everlasting, the Prince of all those powerful names belong to the baby of Bethlehem.
Peace. Gbogbo àwọn orúkọ ńlá wọ̀nyí
Amen.
Ọmọ tí a bí ní Bethlehem lóyún.
Then when you read Micah 5:2, it says, "But you, Bethlehem, in Ephrathah's LGA, in the state of Judah, you are not the least among your people.
Míkà orí kejì orí kejì orí karùn-ún ẹsẹ̀.
Out of you shall come forth to me the one to be ruler in Israel.
Nínú rẹ̀ ni baálẹ̀ kan yóò ti jáde wá fún mi.
And his going forth are from old, from everlasting." Thus, let's read.
Ìjáde rẹ̀ láti ayérayé dé ayérayé.
Thus, he created time. So Messiah is what? Messiah is eternal. Only God. God in human flesh.
Ọlọ́run nínú àwọ̀ ara èèyàn.
In simple logic, if A is equal to B, read now, and B is equal to C, therefore, Messiah is, Jesus is, therefore Jesus is
Tí A bá jẹ́ B, Jesus is God. Jésù ni Ọlọ́run.
Baba Agbowó Òde.